Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àjànà kó kọjá, mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùn bí àjùlé bí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa, oore ọ̀fẹ́ Ọlọ́run náà la rí gbà láti rí ọjọ́ òní. Ó yá o, lórí ètò Ojúmọ́ Aláyọ̀, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ sánsan là á máa lọ sínú àwọn ènìyàn ní àárọ̀ òní, ṣùgbọ́n kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú kókó àkọ́kọ́ níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fi èsì sí ìgbésẹ̀ tuntun kan èyí tí àwọn ọmọ ológun gbé láti rí àwọn èèyàn kan gbà padà láyọ̀ àti àlàáfíà. Gbogbo ẹ̀lẹ́gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹnìkan ti sọ ó wípé ṣe rí ìwà àjẹbánu yẹn, ó jẹ́ ọ̀kan gbòógì ohun tí ń yan wá lẹ́nu ní orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló rí tó fi sọ bẹ́ẹ̀? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Iléeṣẹ́ ààrẹ wọ́n ti fún Donald Duke, wọ́n ti fún lésì o lórí ọ̀rọ̀ tó mẹ́nubà, ìyẹn ojú ọ̀nà Èkó sí Kàlàbà. Irú èsì wo ni wọ́n fún? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwa ti wá o láti wá dá yín lọ́wọ́ kọ́ nípa ti ohun àlùmọ́nì tí ẹ̀ ń ṣe lọ́nà tí ò bá òfin mu. Àwọn wo ló tún sọ eléyìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ìdí nìyí o tí a fi gbé ẹsẹ̀ lé àpò ìṣúra ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. EFCC ti padà láwọn o. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Bọ̀dé George ti gbéná wojú Nyesom Wike o, ní pé òun yóò gbé lọ ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ tó jọ ń fà. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti gbé owó rọ̀gbùrọ̀gbù, owó ńlá sórí ẹni bá ṣe ìrànlọ́wọ́ ojúlówó ìròyìn lórí àwọn agbésùmọ̀mí wọ̀nyí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tún gbé ìgbésẹ̀ tuntun kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Irú ìgbésẹ̀ wo ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọwọ́ bá o ẹni tí ń ṣe agbódegbà fún àwọn agbésùmọ̀mí ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ bá o, báwo lọ́wọ́ ṣe bá á? Mú gbogbo ẹ̀ wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, káwá máa yànnà náà lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ gbé kalẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn la máa mú wá sí ti bòyìn ní àárọ̀ òní. Ẹ dẹ̀ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú nípa ti àwọn ìròyìn yẹn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ṣe ìtẹ́wọ́gbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń lọ bíi 308, 308, Èyí tí wọ́n rí gbà padà níbi ìkọlù tó wáyé sí àwọn agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ìpínlẹ̀ Kwara àti ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe àpèjúwe àṣeyọrí yìí wípé eléyìí ó tún jẹ́ ọ̀kan gbòógì àti máa gbógun ti ìwà ìjínigbé àti ìgbésùmọ̀mí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá pa á láṣẹ fún gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé níbi tọ́rọ̀ dé dò yìí o, ẹ jẹ́ kí eléyìí jẹ́ ìkìlọ̀ tá a fi so okùn ètò ààbò lé dandan ní àwọn agbègbè tí ọ̀rọ̀ kàn nípa ti ọjọ́ òní kọ́, ṣùgbọ́n ti ọjọ́ iwájú ni. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn ènìyàn tí wọ́n pọ̀ yìí dáadáa ni wọ́n rí gbà padà ní ìjọba ìbílẹ̀ Kaiama ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n tún rí àwọn ẹlòmíràn gbà padà ní ìpínlẹ̀ Niger. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé eléyìí ló jẹ́ àṣeyọrí kan láti ọ̀dọ̀ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àti àwọn ọmọ ológun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú àtẹ̀jáde èyí tó wá fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀ Báyọ̀ Ọ̀nànúgà, ni wọ́n ti sọ dímọ̀ pé ṣe rí àṣeyọrí yìí, ó jẹ́ ohun tí ó dùn mọ́ iléeṣẹ́ ààrẹ nínú púpọ̀ púpọ̀, tí wọ́n sì gbé òṣùbà káre fún àwọn àjọ elétò ààbò gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìwà kíkanjú ẹni tí iṣẹ́ yé hàn láti ṣe àṣeyọrí nípa ti iṣẹ́ yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn B News lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já kúrò níbẹ̀, ẹ já tẹ̀síwájú. Adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn Adéwọlé Adébáyọ̀, ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, ohun tó ń bá wa fínra lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwà àjẹbánu jẹ́ ọ̀kan nínú wọn, tó jẹ́ ọ̀kan gbòógì. Eléyìí ló ń fa àwọn nǹkan kan lẹ́ka ti ètò ọrọ̀ ajé, ètò ààbò tó ti fi ẹ̀gbẹ́ mọ́ gànà, tó sì sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà a lè borí ìṣòro ètò ààbò àti ìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà tí a bá jẹ́ olótìtọ́ sí ara wa, tá a bá finú hàn ara wa. Adébáyọ̀, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ètò ìpolongo kan èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Kaduna, níbẹ̀ ló ti rọ àwọn olóṣèlú tí wọ́n wà níbi ìpàdé náà ní pé ẹ wò ó, ẹ jẹ́ ká gbárùkù tí ojúṣe wa gẹ́gẹ́ bí wọ́n ṣe yàn wá sí inú iṣẹ́ ìjọba. A gbọ́dọ̀ wá ìlànà kan tí yóò jẹ́ ìlànà ọ̀nà àbáyọ sí gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣòro ètò ààbò àti ti ètò ọrọ̀ ajé yìí. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bó ti ṣe fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ nípa ti gbóhùn sí afẹ́fẹ́ rẹ̀, Adé Alábí. Adébáyọ̀ sọ dímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni àti ńlá oríṣiríṣi àwọn nǹkan kọjá nípasẹ̀ àwọn adarí àti ìṣèjọba tí ó dára, tó wá ń tẹnumọ́ ọ̀rọ̀ ìwà àjẹbánu ìpele gangan ló ń fa ìdènà, ló ń fa ká má ní ìlọsíwájú ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá ké sí gbogbo àwọn èèyàn tí wọ́n wà níbi ìpàdé náà wípé ẹ wò ó, ẹ jẹ́ ká jíròrò lórí ọ̀nà àbáyọ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́hìn tí rí kà ńlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú èsì tí wọ́n ti fún ẹnìkan tó jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PRP, ìyẹn Donald Duke. Àwọn ti fún un lésì o láti iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní pé ó mẹ́nuba ọ̀rọ̀ ojú ọ̀nà ìyẹn Èkó sí ìlú Calabar, ní pé orílẹ̀-èdè Nàìjíríà ò kájú òṣùwọ̀n láti lò fún ọjọ́ pípẹ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ṣe ti jáde ṣáájú. Ṣùgbọ́n iléeṣẹ́ ààrẹ ni wọ́n ti wá fún arákùnrin yìí, ni wọ́n ti fún lésì o wípé ohun tó sọ yìí, ó ti lọ́wọ́ òṣèlú nínú, ó dẹ̀ ti ṣe bẹ́ẹ̀, ó ti fi yé àwọn wípé eléyìí kò nífẹ̀ẹ́ sí àwọn ìlọsíwájú àwọn àkànṣe iṣẹ́ yìí. Duke, lẹ́ni tí ó jẹ́ tó ti fìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Cross Rivers ní ọdún 1999 sí ọdún 2007, tí ó sì jẹ́ adíje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú SDP, ìyẹn ní ọdún 2019, ni ó ti wá ń fi ọ̀rọ̀ yìí léde wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, iléeṣẹ́ ààrẹ ti fún lésì o nípé ẹ má dá lóhùn, ẹ má dá lóhùn rárá, ọ̀rọ̀ tó ń sọ yìí kò ní ìtumọ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi èdè rẹ̀ múlẹ̀ kó ti lọ́wọ́ òṣèlú nínú ni ó fi ń sọ irúfẹ́ ọ̀rọ̀ yìí. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Vanguard lẹ́wọ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ á lọ sí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ kan tó ń rí sí àti máa gbógun ti àwọn ohun àlùmọ́ọ́nì tí wọ́n wà lọ́nà àìtọ́ ní ìpínlẹ̀ Taraba, Jamu Emmanuel Leon ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, a ti balẹ̀ gùdẹ̀ sí ibi tí wọ́n ti ń ṣe ohun àlùmọ́nì ní ìjọba ìbílẹ̀ Bali ní ìpínlẹ̀ Taraba. Àwọn ò wá bá yín dúnàdúrà o, àwa láti wá fi òpin sí àwọn ìwà kò tọ́ yín ni. Leon ẹni tó sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lásìkò tó léwájú fún àwọn ènìyàn rẹ̀ lọ síbi tí wọ́n ti ń ṣe ohun àlùmọ́nì yìí, tó sì sọ di mímọ̀ pé gẹ́lẹ́ tí wọ́n rí àwọn báyìí ní àwọn aráabí yìí ni wọ́n sá kúrò ní agbègbè náà. Wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ní pé bẹ́ẹ̀ ṣe sá lọ yẹn ni kẹ́ ṣe máa sá lọ o, àwa ò wá ṣe tán láti wá máa bá yín negotiate tàbí máa bá yín dúnàdúrà lórí àwọn nǹkan. Ojoojúmọ́ nẹ̀yìn oníwà ọ̀daràn yìí ilẹ̀ ń fi ọ̀nà àìtọ́ ẹ fi ń wo ohun àlùmọ́nì, ẹ fi ń fi májèlé sínú àwọn omi, ẹ ń ba èrè oko jẹ́, ẹ ń ja ìpínlẹ̀ yìí, ẹ ń jà wọ́n lólè. Eléyìí a lè gbójú kúrò níbẹ̀ o. Àwa gan ti ṣetán láti wọ ṣòkòtò kan náà pẹ̀lú yín, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìlédè. Ó ní lásìkò yìí ekulé yín kó gbọ́ kó sọ fún tókó, àwọn ò wá ṣeré níbí yìí rárá rárá o. Wá rọ àwọn ará ìlú ní pé ẹ dákun, ẹ ṣe àtìlẹ́yìn fún wa lórí ọ̀rọ̀ yìí kí ìgbìyànjú wa kó lè jẹ́ àṣeyọrí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú ní ìṣekúṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, EFCC, ni wọ́n mà ti ṣe àlàyé ìdí tí wọ́n ṣe gbé ẹsẹ̀ lé àpò ìṣúra ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì sọ ọ́ di mímọ̀ pé ìgbésẹ̀ yìí wáyé láti gbé igi dínà wípé ẹnìkan ó ń wọ́ owó kúrò nínú àpò ìṣúra ti ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó fẹ́ látàrí ètò ìdìbò tó fẹ́ wáyé ní oṣù kẹjọ, ní ọjọ́ 15 oṣù ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tí àjọ EFCC fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X wọn ní àná òde yìí ní pé iṣẹ́ ìwádìí lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tí àwọn sì ti rí àwọn nǹkan kan bí ìwà ìlú jìbìtì àti àwọn nǹkan míì ló jẹ́ kí àwọn fura sí àpò ìṣúra náà, ló jẹ́ kí wọ́n gbé ẹsẹ̀ lé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní pé gbogbo àwọn nǹkan wọ̀nyí a kò dáṣe o, àwọn iṣẹ́ ìwádìí kan wà tá a ti ń ṣe láti inú oṣù kẹta ọdún tí a wà yìí. Iṣẹ́ ìwádìí la wá bá débi tí nǹkan dé dúró yìí, ńlá fi sọ débi wípé a ò ní ṣe kí ni, a ní fi àyè sílẹ̀ fún àwọn nǹkan wọ̀nyí láti wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ wo, ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá lọ tá a bá dé, ìròyìn sì kú, a máa mú wá sí tìròyìn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè náà, níbi láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ṣe mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ ní kẹ́yìn gbà díẹ̀ ẹ̀ka ìpolówó ọjà wa fún ìpolówó ọjà lówó tí ò ṣẹ́ni lẹ́gùn ẹ̀yìn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú ní àárọ̀ òní nípa ti ìròyìn tí a ti mú bọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ wá gbọ́ ohun tí ẹnìkan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú PDP, Bọ̀dé George, ti sọ dímọ̀ pé òun ti kọ̀wé o, òun fẹ́ gbé ẹni tí í ṣe alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá, Nyesom Wike, òun fẹ́ gbé lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn kan èyí tí ó fi kan òun. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé Wike ló sọ di mímọ̀ níbi ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Àbújá tó fi gbéná wojú ẹni tí ń ṣe Bọ̀dé George Ní pé kó ṣe àlàyé ibi tí ó ti rí owó tí ó fi kọ́ ilé rẹ̀ tó wà ní Maitama ní olúìlú lẹwa Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, owó yìí ni wọ́n sọ pé wọ́n lọ́ mọ́ ohun tí ó ní ṣe pẹ̀lú èyí tó wá láti ìpínlẹ̀ Rivers. Gẹ́gẹ́ bí ẹ̀sùn yìí ṣe ti wá fi ojú léde báyìí ní ẹni tí ń ṣe Bọ̀dé George lórí ètò kan ní àná òde yìí ló ti sọ dímọ̀ pé ohun tí Wike ń sọ yẹn, irọ́ tó jìnnà sí òtítọ́ ni. Ilé òun tó wà ní ìlú Àbújá ni òun kò rà pẹ̀lú owó tó wà ní láti ìpínlẹ̀ Rivers o. Òun ní òun yóò gbé Nyesom Wike lọ sí ilé ẹjọ́ lórí àwọn nǹkan èyí tí ó ń ṣe yẹ. Bọ̀dé George, ẹni tí ó wá sọ di mímọ̀ sí iwájú gẹ́gẹ́ bí pé gómìnà àná tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Rivers ni bàbá rẹ̀ tún kọ̀ sílẹ̀. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí, eré orí igi ní àṣekú ọmọ ẹdun. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ kó lọ ṣiṣẹ́ ìwádìí, kó mọ̀rú ènìyàn tí bàbá rẹ̀ jẹ́ sí òun kó tó máa fi àwọn ọ̀rọ̀ kan léde. Ó ní bí òun ṣe ń sọ̀rọ̀ yìí, òun lè fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Nyesom Wike, ọ̀rọ̀ tí ò nítumọ̀ tí ò mọ́pọlọ dání òun ló ń sọ wípé òun kọ́ ilé òun ní ìlú Àbújá pẹ̀lú owó kan tó wá láti ìpínlẹ̀ Rivers. Nínú ìwé ìròyìn Daily Post ńlẹ́ ó ti rí gbà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ológun. Àwọn ọmọ ológun ti kéde rẹ̀ o ní pé àwọn wá àwọn olórí àwọn agbésùmọ̀mí kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, tí orúkọ rẹ̀ ń jẹ́ Abu Musa Al-Magawi Basuwa Wali àti igbákejì Amiru Jahash Muhammed Jada, látàrí bí wọ́n ṣe sọ pé àwọn aráabí yìí gangan ni wọ́n tún domi àlàáfíà ìlú rú ní àwọn agbègbè kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú ní pé àwọn ẹni wọ̀nyí, bí wọ́n ṣe ń domi àlàáfíà ìlú rú, ni wọ́n ti wá fi àwòrán wọn àti owó ẹni tí ẹnikẹ́ni tó bá ṣe ìrànlọ́wọ́ fún àwọn láti rí àwọn ẹni wọ̀nyí mú, wọn yóò ṣe kíni, wọn yóò fún ní owó rọ̀gbọ̀rọ̀gbọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé lásìkò tí wọ́n kọ́kọ́ ṣe ìwọ́de lọ síbi tí àwọn aráabí ń gbé, oríṣiríṣi àwọn nǹkan bíi ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti àwọn nǹkan míì ni wọ́n rí gbà padà ní agbègbè náà. Wọn níbẹ̀ náà ni wọ́n ti rí àwòrán àwọn aráabí yìí tí ó fìdí wípé wọ́n ń wá wọn lásìkò yìí o. Àwòrán gbogbo wọn ni wọ́n sì ti fi léde fún àwọn ènìyàn ní pé àwọn ẹni yìí, a gbọ́dọ̀ rí wọn mú o kí wọ́n tó ṣe bẹ́ẹ̀, kí wọ́n tó da omi àlàáfíà ìlú rú. Ẹnikẹ́ni tó bá bá wa rí irúfẹ́ ẹni yìí àbí ó ní ojúlówó ìròyìn lórí àwọn ẹni wọ̀nyí tí ó lè mú ká fi ọwọ́ òfin gbé wọn, ìrànlọ́wọ́ owó ńlá la ó ṣe fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ìwé ìròyìn yẹn. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ló ti yan ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Lásìsì Taiwo Abin gẹ́gẹ́ bí ẹnìkan tí yóò jẹ́ ọ̀gá àgbà fún ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe ti ìlú Ìbàdàn. Gómìnà yìí tún yan ẹnìkan tórúkọ rẹ̀ ń jẹ́ Dókítà Ọlájídé Taiwo gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ registrar, Mr Adégbọlá Abíọ́dún Kọ́láwọlé gẹ́gẹ́ bí bursary. Bákan náà, Ọ̀ṣúnrìn Adé Olúkúnlé Akínbọ́lá, àwọn yàn wọ́n gẹ́gẹ́ bí librarian. Wọ́n ní àwọn nǹkan wọ̀nyí ló wáyé nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí í ṣe alábòójútó fún ọ̀rọ̀ ìfitónilétí Dọ̀tun Oyèdélé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wípé gómìnà sì ti bu ọwọ́ lù ú ní àwọn ṣe kéde gbogbo àwọn nǹkan wọ̀nyí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, ẹni tí ń ṣe alábòójútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì ìyẹn náà sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló lọ ní ìbámu ìlànà ètò ẹ̀kọ́ àti bí a ṣe ń yan àwọn ènìyàn ní ilé ẹ̀kọ́ gíga ní orílẹ̀-èdè Nàìjíríà. Adélábù ṣe àlàyé lóríṣiríṣi àwọn nǹkan tí wọ́n ń lérò láti rí láti ọ̀dọ̀ àwọn aráabí tí wọ́n sì sọ di mímọ̀ pé ṣe rí iṣẹ́ tá a fún yín yìí, ó ti bẹ̀rẹ̀ o láti ọjọ́ 31 oṣù keje ọdún tí a wà yìí. Ipò oníkálukú yín ni yóò sì máa lo ọdún márùn márùn ní ipò náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn ọmọ ológun ẹ̀ka ti Hadin Kai ni wọ́n ti fi ọwọ́ òfin gbé ẹnìkan tó jẹ́ alamí fún àwọn agbésùmọ̀mí ní apá ibìkan ní ìpínlẹ̀ Adamawa, Zagazola Makama.
Òun ló fi eléyìí léde nínú àtẹ̀jáde tí ó wáyé lójú òpó abẹ́yẹfò Twitter X. Zagazola ló sọ dímọ̀ pé ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Alhaji Sule Bako, òun ni wọ́n rí ọwọ́ mọ́ nìkan bíi aago 11, aago 12 kù ìṣẹ́jú bíi 20 kó lọ lò òwúrọ̀ ọjọ́ 5 oṣù kẹjọ ọdún tí a wà yìí, lẹ́yìn tí wọ́n fi imú fílẹ̀ ní pé òun náà òun ṣe nǹkan bíi agbódegbà fún àwọn agbésùmọ̀mí ní agbègbè náà, tí wọ́n sì ń da omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹnì yìí ó ti wà ní akóló àwọn ọmọ ológun báyìí o, wọ́n sì ti ń fi ọ̀rọ̀ pò ó ní fún yọ̀yọ̀ láti sọ bí nǹkan ṣe rí, láti lè rí àwọn èèyàn tó kù mú, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Vanguard, kódà Daily Post wọ́n gbé ní àárọ̀ òní. Ó yá, láti bẹ̀rẹ̀, jẹ́ ká máa gbé yẹ̀wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ṣe bẹ́ẹ̀ gbóṣùbà káre fún àwọn tani, fún àwọn ọmọ ológun, látàrí bí wọ́n ṣe ṣe ìrànlọ́wọ́ àti rí àwọn èèyàn kan gbà padà láyọ̀ àti àlàáfíà. Bákan náà, ohun tí ẹ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ìwà àjẹbánu, ẹ ti gbọ́ ohun tí Adébáyọ̀, ohun tí ó sọ wípé ó sì jẹ́ nǹkan tó ń bá wa fínra o, tó sì jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn nǹkan tí a lè sọ wípé ó jẹ́ ìṣòro tó ń bá wa fínra lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lẹ rí sí ọ̀rọ̀ ẹni yìí? Ṣé òótọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Donald Duke ni wọ́n ti fún lésì o láti ọ̀dọ̀ ààrẹ iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà ọ̀rọ̀ tó sọ yẹn, ó ti lọ́wọ́ òṣèlú nínú. Ṣẹ́gbà, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, àwọn èèyàn kan ti sọ ọ́ dímọ̀ pé a wá síbí láti wá fi òpin sí gbogbo ìwà tẹ́fí ń wọ ohun àlùmọ́nì lọ́nà àìtọ́. Irọ́ ni o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ yẹn ní àárọ̀ òní ní pé ẹ ní kò ní sí àyè fún yín mọ́, àwọn ò wá bá yín jíròrò, negotiate kankan, àwa bá yín lẹ́nu mọ́ ni. Kí lẹ rí sí irúfẹ́ ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà Adémọ́lá Adélékè, òun náà ti ń sọ àwọn nǹkan kan nípa ti ohun tó ní ṣe pẹ̀lú àkáǹtì tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n gbẹ́sẹ̀ lé. Àjọ EFCC náà ti wá jáde ní pé ìdí tá a fi ṣe é bẹ́ẹ̀ òun ni wípé àfẹ́jẹ́ kéèyàn kankan wọ́ owó kúrò ní ìpalẹ̀mọ́ ètò ìdìbò tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section ní àárọ̀ òní. Wọ́n ti fẹ́ gbé Nyesom Wike, wọ́n fẹ́ gbé lọ sí ilé ẹjọ́ o. Bọ̀dé George ni ó sọ ilé ìdímọ̀ látàrí ẹ̀sùn ńlá èyí tó fi kan Bọ̀dé George. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní àwọn agbésùmọ̀mí olórí wọn méjì ni wọ́n ti ń wá báyìí pé ẹnikẹ́ni tó bá bá wọn rí wọn, owó rọ̀gbọ̀gbọ̀ ni wọ́n yóò ṣe kíni ni wọ́n yóò fún irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó ti gbé ìgbésẹ̀ tuntun láti yan àwọn èèyàn kan sí ipò kọrinkọrin nínú ilé ẹ̀kọ́ gíga tí gbogbo nìṣe ti ìlú Ìbàdàn, Polytechnic Ìbàdàn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá yẹn. Bákan náà, ọwọ́ ba ẹni tí ń ṣe alamí fún àwọn agbésùmọ̀mí o ní ìpínlẹ̀ Adamawa. Kí lẹ rí sí gbogbo àwọn ìròyìn tá a ti mú wá sétí ìgbọ̀nyín yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́fẹ̀ẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín. Àjọṣe wa ò ní bàjẹ́. Níbẹ̀ làwọn rí wọn fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. À ń bọ̀, ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ọ̀tẹ̀ ló sì ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ̀jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́wọ́n. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní ìròyìn eré ìdárayá lọ́lọ́kan òjọ̀kan. Àdúpẹ́ àdúpẹ́ pé òkun wípé lánàá, ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons, wọ́n perégedé o sí ìpele tí ó kàn níbi ìdíje àwọn obìnrin ti ilẹ̀ adúláwọ̀ WAFCON, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé ìdíje náà ni ó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe fìdí rẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè Morocco pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Bí wọ́n ṣe tẹ̀síwájú báyìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n ti jẹ́ ká mọ̀ wípé àwọn Ikọ̀ agbábọ́ọ̀lù bíi mẹ́fà ni wọn yóò máa kojú ra wọn ní ìpele tí ó kàn. Wọ́n sì ti fi bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yóò ṣe máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ìròyìn tí ó jáyọ láàárọ̀ òní. Orílẹ̀-èdè Nàìjíríà, wọn ní orílẹ̀-èdè Cameroon ni a máa láǹfààní láti máa kojú gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. South Africa yóò máa kojú orílẹ̀-èdè Morocco. Bákan náà, Ivory Coast yóò máa kojú orílẹ̀-èdè Algeria, nígbà tí Malawi yóò máa kojú ẹni bá jáwé olúborí láàrin orílẹ̀-èdè Ghana àti orílẹ̀-èdè Malawi. Orílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé a máa kojú orílẹ̀-èdè Cameroon. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje WAFCON tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Morocco. Bẹ́ẹ̀ àwọn agbábọ́ọ̀lù ọkùnrin orílẹ̀-èdè Nàìjíríà tí ọjọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún, under 20, ní ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ pé Burkina Faso ni àwọn náà yóò ṣe bẹ́ẹ̀ yóò máa kojú ní ìpele àṣekágbá final. Ẹ má gbàgbé wípé àwọn náà pẹ̀lú àmì ayò 4, 4-3 ni wọ́n fi jáwé olúborí nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní àná òde yìí. Burkina Faso náà ti pèrègede, a sì ti gbọ́ wípé àwọn méjèèjì báyìí ni wọn yóò máa kojú ara wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen. Victor Osimhen ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ni wọ́n ti kọ oríṣiríṣi àwọn àǹfààní èyí tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan mú wá fún ẹni tí ń ṣe Victor Osimhen yìí, ni pé wọ́n fẹ́ ṣe bẹ́ẹ̀, wọ́n fẹ́ rà á kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Galatasaray. Ibi tí nǹkan dé dúró yìí, àti mọ̀ bí ọjọ́ iwájú agbábọ́ọ̀lù náà yóò ṣe rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, pẹ̀lú bí àwọn ti Arsenal, Barcelona, Tottenham Hotspur ṣe ń nawọ́ sókè wípé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Ṣùgbọ́n bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a máa fi tó yín létí nípa ti ìròyìn yìí. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àjọ FIFA. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, Luis Figo, ni ó ti sọ di mímọ̀ fún ẹni tí ń ṣe ààrẹ fún àjọ FIFA, Gianni Infantino, wípé kó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀ lójú ẹsẹ̀ látàrí àwọn ẹ̀sùn kan lọ́lọ́kọ̀ọ́jọ̀kan èyí tí wọ́n fi kàn án. Luis Figo, ẹni tí ó sọ di mímọ̀ pé Infantino ní ó ń parọ́ nípa ti àwọn nǹkan kan èyí tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lásìkò yìí, gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé ó tútù tán àwọn ènìyàn nípa ti àwọn nǹkan tó ṣókùnkùn sí àwọn ènìyàn lásìkò yìí. Infantino, ẹni tí ó kọ̀ láti ẹni tí ó fìdí rẹmi láti ta àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé fún àwọn aládàáni kan ló jẹ́ kí wọ́n máa bu ẹnu àtẹ́ lù lọ́tùn lósì lóríṣiríṣi. Ẹ wò ó, Luis Figo ó ti pè fún kíkọ̀wé fi ipò sílẹ̀ Gianni Infantino. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid náà ní ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, John Mikel Obi, ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé Vinicius Junior ni kò ní darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àfi tí Vinicius Junior bá fẹ́ lo ikọ̀ agbábọ́ọ̀lù náà láti wá owó gidi nínú owó gidi láti sọ ọ́ di mímọ̀ pé òun fẹ́ tẹ̀síwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Real Madrid. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lórí ètò rẹ̀ kan ni ó ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ó dá òun lójú púpọ̀ púpọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n mọ̀ pé owó ńlá ló máa bá dé láti ra Vinicius Junior, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀rọ̀ sì ń lọ lórí Vinicius Junior. Bí ẹ kò bá gbàgbé pé Vinicius Junior náà ni ó ti fi apá kan gbà láti tẹsẹ̀ dúró sínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Bí gbogbo ẹ̀ wá ṣe lọ, á mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé àwọn agbábọ́ọ̀lù 11, 11, ni wọ́n sì fẹ́ tà kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea nínú oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi orúkọ wọn léde pátápátá. Ẹ má gbàgbé, wọ́n ti ra àwọn agbábọ́ọ̀lù bíi Morgan Rogers, Lucas Palestra, àwọn agbábọ́ọ̀lù tó fi mọ́ Valentino Barco, Danny Welbeck, Emmanuel Emegha ni ẹni tí ń ṣe Xabi Alonso ti láǹfààní láti gbé wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea. Níbi tí ọ̀rọ̀ dídò yìí, àwọn agbábọ́ọ̀lù lóríṣiríṣi ni wọn yóò máa ta kúrò ní ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea. Wọn ní àwọn agbábọ́ọ̀lù bíi Marc Guehi, David Datro Fofana, Liam Delap àti Nicolas Jackson ni wọ́n ṣe ń gbèrò láti ta wọ́n kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Chelsea. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, a máa mú wá sí etí ìgbọ́yín. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́. Níbi làó rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa láwọn máa ṣe nǹkan, nǹkan mi ṣe wá o. Ire o.
Kábíyèsí.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.